Ẹ̀yin èèyàn, ẹ wo fọ́nrán tó ń lọ yìí, ẹ wo fọ́nrán yìí, ẹ wo fọ́nrán yìí. Now, àwọn terrorist lẹ́ ń wò yìí o. Ọdún ìtúnu àwẹ̀ tí wọ́n ṣe kọjá lẹ́ ń wò yẹn, níbi tí àwọn náà ti ń kírun ọdún tiwọn. Ẹ wò bí wọ́n ṣe arm ara wọn, tí wọ́n kó oríṣiríṣi nǹkan kọ́ra. Now, eléyìí máa ń jẹ́ kí n máa ṣeyèméjì ńgbà mí, mo máa ń wà skeptical ńgbà mí pé ṣé ogun Boko Haram, bandit, whatever yìí, ṣó máa ṣẹ́ṣẹ́? Ó ní reason, ẹ̀yin òyìn, ó níbi tí mò ń lọ o, ẹ súnmọ́ bí o. Now, ẹ tún wọ àwọn eléyìí náà sìn, àwọn tí àwọn army arrest làwọn tẹ̀ ń wò yìí. Kí làwọn ń ṣe? Iṣẹ́ tí wọ́n gbà fáwọn Boko Haram, àwọn ISWAP yìí ni wípé àwọn máa ń lọ ń rajà, èmi lòògùn ní oúnjẹ ní oríṣiríṣi, wọ́n máa ń lọ ń supply wọn. Àwọn tí wọ́n arrest, they are 18 in numbers. Now, ìyẹn ìkan. Ó níbi tí mò ń lọ o, ó láwọn nǹkan kan tí mo fẹ́ tú o. Ìkan nínú àwọn àgbààgbà lókè ọya lọ́hùn náà, wọ́n ń porúkọ máa yẹn ní Baba Ahmed. Even is one of the adviser to President Tinubu kó tó di pé ó resign. He was criticizing ààrẹ Tinubu wípé, ah, security Nigeria ti worst ju bí ààrẹ Tinubu bó ṣe bá lọ. Ó ní Tinubu ti fail. Ẹ wá mọ̀ gbọ́ o, ìjọ òní náà tí wọ́n ní wọ́n fẹ́ kó àwọn Amẹ́ríkà, ìyẹn àwọn ọmọ ológun wọlé, àwọn àgbààgbà lókè ọ̀yà náà wọ́n jáde sí àwọn protest. Wọ́n ní àwọn ò fẹ́ o, kí wọ́n má kó ológun Amẹ́ríkà wọlé o. Ìyẹn ìkan. Àwọn gómìnà jáde, wọ́n nírọ́, wọ́n ní Turkey ní kí wọ́n lọ bá, Pakistan ní kí wọ́n lọ gbà, àwọn China ní kí wọ́n lọ gbà. Ẹ wá wo bí gbogbo àwọn ọmọ ológun Nàìjíríà bí wọ́n ṣe ń ṣe takuntakun tí wọ́n ń pa àwọn people yìí nípakúpa tó. Some people are still, hey, wọ́n jẹ́ saboteur. Now, òun ló wá jẹ́ kí n wà skeptical pé ṣógun àwọn kìíní máa ṣe é ṣẹ́ sá, because àwọn ará òkè ọya, I can tell you categorically, wọ́n ṣe tán o, even wọ́n fẹ́ kógun iṣẹ́ o. Mo sì láwọn point kan, mo láwọn fídíò kan tí mo fẹ́ fi hàn yín. Kò pẹ́ kò pẹ́ yìí náà ni wọ́n arrest ìyá kan, wọ́n arrest bọ̀bọ̀ kan náà tó ń supply, tó ń spy fún àwọn Tùjí. Ẹ wo, ètò yìí máa deep díẹ̀, ó máa lágbára. Ẹ̀yin èèyàn wa, ẹ bá ń súnmọ́ bí, ẹ súnmọ́ bí. Ṣe ní gbogbo fọ́nrán yẹn ni máa play fẹ́yìn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan, tẹ́ máa mọ̀ọ́mọ̀ rí wípé àwọn ará òkè ọya gangan, àwọn gangan ni problem. Bó ṣe ń lọ yẹn, ó tẹ́ wọn lọ́rùn. Ṣé ọ̀rọ̀ táwọn èèyàn tí wọ́n á ń sọ, ṣé bẹ́ẹ̀ kọ́ là á padà sí? Mo sì ń bọ̀ lórí ibẹ̀ yẹn. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò wá, gbogbo ẹ̀yin èèyàn wa lágbolé àràbà, mo kí yín. Ẹ̀yin ojú tuntun náà tẹ̀ ṣẹ̀ ń darapọ̀ mágbolé wa, ẹ̀yin náà ẹ káàbọ̀. Ẹ má gbàgbé bá a ti ń ṣe, ẹ ṣíà ẹ, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé, kó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, kó kàn wọ́n lára dáadáa. Ètò elémìí ní jẹ́ ògùn jù, yóò moderate, ṣùgbọ́n ẹ bá wa pín, ẹ jẹ́ kó rìn dáadáa. Now, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ wo fọ́nrán èyí tí mo kọ́kọ́ play fún yín yẹn. Jẹ́ kí fọ́nrán yẹn kó rọra máa lọ lẹ́gbẹ̀ẹ́. Ẹ̀ fọ́nrán yẹn lẹ̀ ń wò yẹn. Ìgbà tí wọ́n ṣe ọdún ìtúnu àwẹ̀ ní kò pẹ́ kò pẹ́, ọ̀sẹ̀ tó kọjá yìí náà kọ́ ni? Yes, ọ̀sẹ̀ tó kọjá yìí ni wọ́n ṣe ọdún ìtúnu àwẹ̀, tí mo sì ń rí àwọn fọ́nrán kan tí fọ́nrán ń jáde wípé, ah, àwọn people yìí mọ̀ tó lọ kírun. Ah, báwo ni intelligence ò ṣe tẹ àwọn ọmọ ogun lọ́wọ́, pàápàá jùlọ àwọn air force, kí wọ́n lọ bọ́ǹbù gbogbo wọn mọ́bẹ̀? Ẹ wò wọ́n, ẹ just look at these people now. Ṣé àwọn ará òkè ọya fúnra wọn, ṣé wọ́n fẹ́ sọ pé àwọn ò mọ̀ pé àwọn people yìí wọ́n ń ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe yìí? Ṣùgbọ́n mélòó nù wọn ni wọ́n ń share intelligence pẹ̀lú àwọn ọmọ ogun? If not so, ẹ tún wo nǹkan tó ń ṣẹlẹ̀. With all the effort tí gbogbo àwọn ọmọ ológun tí wọ́n put in, àfi tá a bá fẹ́ tanra wa lógùn, Nigeria Army, they are really doing a great job. Mo fún wa níròyìn kan lánàá pé wọ́n lọ gbé jàbá Tùjí. Fact lẹ́ ń gbọ́ yẹn. Now, ṣé bí wọ́n ṣe wá ń gbìyànjú tó, ṣé wá yẹ kírun nǹkan báyìí sì máa ṣẹlẹ̀, ká má wàá ráwọn èèyàn tí ó wàá jáde tí wọ́n sọ pé nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ mi báyìí? Whether we like it or not, wọ́n mọ̀, but they will not come out, which means pé nǹkan tó ń ṣẹlẹ̀, bí wọ́n ṣe ń ju bọ́ǹbù, tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ lókè ọ̀yà lọ́hùn, tẹ́ ẹ bá kó majority of them jọ, ó tẹ́ wọn lọ́rùn because they are making money. Now, ẹ wá wọlé ìsìn, àwọn tí àwọn ọmọ ogun Nàìjíríà tí wọ́n mú lélẹ̀, Ẹ̀yẹn wò.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ gbèsè ayé rẹ, tó fẹ́ àbọ̀ dífá, àbọ̀ dífá, o fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Wọn, they are 18 in numbers. Kí ni iṣẹ́ tí wọ́n gbà ń tiwọn? Wọ́n ń supply goods fún àwọn ẹranko yìí. Ẹ máa gbọ́ o. Troops arrest 18 terrorist logistics supplier in Borno, the same Borno tí àwọn suicide bomber tí wọ́n ti fẹ̀mí àwọn èèyàn ṣòfò rẹpẹtẹ tẹ́ńjọ́ ni. Now, àárín àwọn èèyàn yẹn, àárín ìlú yìí náà làwọn eléyìí ń gbé o. Just look at them. Àwọn ọ̀dọ́, iṣẹ́ tí àwọn gbà, ibi táwọn ti ń make owó ó ní wípé kí wọ́n lọ máa supply goods fáwọn ẹranko yìí, fáwọn tó ń pa àwọn èèyàn, fáwọn tó ready àti pa àwọn ọmọ ológun wa. Iṣẹ́ tí wọ́n gbà nìyẹn. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ọ̀gá ológun Olúyẹdẹ jáde ń jò ní, ó sọ̀rọ̀ wípé nǹkan tó ń rí, òun rí wípé àwọn aráàlú gangan ló ń dáàbò bo àwọn terrorist yìí, wípé if truly they are going to conquer terrorists ní gbogbo èmi lágbègbè Borno, àwọn èèyàn ọbẹ̀ yẹn gan gbọ́dọ̀ ṣe tán. Kí ló mọ̀gá ológun sọ̀rọ̀ yẹn? Ó nígbà tí àwọn ọmọ ológun tí wọ́n kọlu àgọ́ àwọn ẹranko yẹn tán, táwọn wá tó ń ṣe patrol káàkiri, they now discover wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fara pa nínú àwọn terrorist yẹn, àwọn aráàlú dẹ̀ sì tún gbà wọ́n wọlé, wọ́n gbà wọ́n sáàrin ilé wọn. They are taking care of them instead tó yẹ kí wọ́n tì wọ́n jáde, kí wọ́n pa àwọn olómọ ológun pé àwọn ará àwọn tó kù rí wa mú gbogbo wọn pa wọ́n. Àwọn ni wọ́n ń dáàbò bò wọ́n, tí wọ́n tún ń tọ́jú wọn mọ́lé. Now, ẹ wá wọ àwọn eléyìí sìn, àwọn ń supply oúnjẹ, wọ́n ń supply oògùn. Ẹ mọ̀ wo, troops of Operation Hadin Kai, OPHK, have apprehended 18 suspected logistic supplier allegedly en route to Gubio with plan to proceed to the Gudumbali axis, a known Boko Haram terrorist enclaves. This is contained in a daily operational report made available to the News Agencies of Nigeria now on Wednesday. Now, the military said the suspects were intercepted while traveling towards the location to deliver the goods to the terrorists. Can you see? Some people, wọ́n ti rí gẹ́gẹ́ bí ọ̀nà ìjẹ, wọ́n ti rí bíi pé this is the only way they can survive at the expense of àwọn aráàlú wọn. Ṣe báwọn náà ń pa? Now, màá tún fi kan hàn yín sìn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìgbà tí ààrẹ Amẹ́ríkà tó kọ́kọ́ kó halẹ̀ bolẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pé òun máa káwọn ọmọ ogun wọlé, ṣe báwọn ẹ̀dá àwọn yìí náà ló jáde síta? Yes, they came out. Wọ́n ní no, àwọn ò gbà kí wọ́n mọ̀ ká Amẹ́ríkà wọlé. Ńgbà tó tún yá ni Gumi tún sọ̀rọ̀ wípé no, kàkà tí wọ́n fi gba Amẹ́ríkà láàyè, kí wọ́n lọ bá Turkey, kí wọ́n lọ bá China, kí wọ́n lọ bá Afghanistan, kí wọ́n lọ bá Pakistan. Lélẹ́yìí tó túmọ̀ sí wípé ṣe rí ogun terrorism tó ń lọ yìí, ó kọjá ojú tọ́pọ̀lọpọ̀ wa tá fi ń wò. I'm telling you the fact. Even àwọn olóṣèlú wọn gan lókè ọya, ọ̀pọ̀lọpọ̀ wọn, ọwọ́ wọn ò mọ́. Ṣèbílùú yìí náà la wà tí governor Katsina tó kọ secret letter sí justice ministry wọn wípé kó bá wọn release àwọn 71 bandits, hardened bandits, wípé àwọn fẹ́ ṣe exchange, prisoner exchange. Ó wá bẹ̀rẹ̀ sí ní defend ọ̀rọ̀ wípé ibi tó gun bá ti ń wáyé náà, wọ́n máa ń ṣe prisoner exchange, wípé àwọn ti ní deal pẹ̀lú wọn so that wọn ní lè máa yọ àwọn villages àwọn lẹ́nu wọn, wípé àwọn fẹ́ release àwọn 71 padà fún wọn. Ṣebí ìlú yìí náà làwà táṣìírí yẹn tú.
Àṣírí yẹn ò tú intentionally. Ọlọ́run ló mọ àwọn òṣìṣẹ́ tí wọ́n mọ̀ tí kinní yẹn síta, tó fi wá di pé irú àwa yìí tá a mọ̀, ṣèbí ìlú yìí náà ni, ṣèbí ìlú yìí náà la wà ní Bauchi, tọwọ́ tẹ commissioner of finance wọn pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìjọba kan. Kódà ọ̀rọ̀ ń gan jẹjẹjẹ, ó dẹjọ́dọ̀ governor, torí bò ní wọ́n ṣe release millions of dollars tí governor ò ní mọ̀ nbẹ̀, tó jẹ́ wípé ọwọ́ àwọn olórí Miyetti Allah, Bello Bódéjọ lówó bọ́ sí. Kí dẹ̀ ni wọ́n ní wọ́n ń fowó ṣe? Wọ́n fi ń ra arms, wọ́n fi ń support terrorism. Ṣèbí ìlú ìlà wa, ṣé wọ́n wà arógun terrorism ṣe? Ṣé wọ́n arógun ìjà àmọ́ nírí jẹ́ àlọ́wọ́ ara àwọn òkè ọya ló wà. Now, ẹ tún wá máa wo nǹkan kan o. Baba Ahmed is one of the special advisers sí ààrẹ Tinubu. Ẹ máa gbọ́ o, àná ló sọ̀rọ̀ yìí o, ní Trust TV ló ti ń ṣe interview tó ti sọ̀rọ̀. Ẹ máa gbọ́ o: "Nigeria worst off than in 2023, Baba Ahmed slam Tinubu." Now, ẹ wá máa gbọ́ o: Former special adviser to President Bola Tinubu on political matters, Hakeem Baba Ahmed, has said Nigeria is facing deeper challenge than when the present administration assumed office in 2023. Baba Ahmed made this assertion on Tuesday during an interview on Trust TV, where he assessed the state of the nation, particularly in terms of security and economic condition, adding that even Tinubu himself knows that he has failed. Now, àwọn wo ló jẹ́ ó fail? Ṣe báwọn Bàbá Ahmed ń bẹ́ ń bẹ́, àwọn làgbààgbà lókè ọ̀yà o, àbáwọn kọ́? Ẹ̀gbọ́n tí wọ́n tún sọ ni ṣe rí tógun kínní ìbá máa ṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ àgbààgbà lókè ọ̀yà ni ààrẹ máa ṣetán láti bójú wọn jẹ́ o. If truly tó wáyé pàrẹ̀ Tinubu really fẹ́ fight kínní yìí, àfi tá a bá kàn ń tanra wa lókù o. Àwọn kan pera wọn lágbààgbà lókè àti tó yẹ pé àwọn gangan ní bàbá àṣàlẹ̀ àwọn ọ̀daràn yìí o. Let's just be sincere with ourselves. Mo ti tẹ́ bá rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, I've said it láìgbà kan. If truly táàrẹ Tinubu bá fẹ́ ṣẹ́gun yìí, àfi tó yẹ pé wọ́n kàn ń ṣeré, a kàn ń ṣe politics lásán, àwọn àgbààgbà kan wà tí wọ́n máa bójú wọn jẹ́, àwọn kan wà tí wọ́n máa sọ sẹ́wọ̀n, àwọn kan wà tó jẹ́ wípé n tó yẹ kí wọ́n fi wọ́n sí, wọ́n á fi wọ́n síbẹ̀, because àdì tó bá padà yá, àwọn yìí náà ni wọ́n máa jáde that they will be telling Tinubu pé ìgbà tó wà mẹ́kí lórí ṣe. And these people, àwọn lè èrò mi tó nílùú ẹ̀, àwọn ló nílùú tí ń bẹ nísàlẹ̀ odò táwọn ẹranko yìí hà àtìlé lórí. If not so, ṣáwọn kan ó láyà láyà bí ìjà yẹn ṣe tense tó, káwọn kan sì tún lọ́ọ́ máa supply wọn? Kò tán. I have some evidence here, ó pọ̀. Now, tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ bá dẹ̀ gbàgbé, mo lè rán yín létí, kò sí èèwọ̀ ńbẹ̀. Lọ́dún yìí náà ni o, ìyá kan ń bẹ, wọ́n ń pè ìyá yẹn ní Hauwa Abdulaziz, ọmọ 65 years nìyá yẹn. Wọ́n arrest ìyá yẹn náà ní Askira Uba Local Government ní Borno kan yìí náà ni. Kí dẹ̀ ló ń ṣe ń tiẹ̀? Òun máa ń supply àwọn igbó fáwọn Boko Haram, igbó, àwọn oògùn lóríṣiríṣi n tó ń supply fáwọn Boko Haram nìyẹn ń tiẹ̀. Now, automatically, kò sí nǹkan tó ń lọ ṣe. One of security experts sọ, ó ní tẹ́ ẹ bá rí ibi tí àwọn people yìí ti attack, ẹ lọ check area yẹn dáadáa, they have an informant. Yes, gbogbo àwọn ìyá tí wọ́n ń supply igbó, supply oúnjẹ, supply ibi kó ọ̀tá lọ fún wọn, kó gbọ́ ẹ̀ fún wọn yìí, all of them are working for them indirectly. Torí ẹ̀ ló jẹ́ kí n sọ, if truly táàrẹ bá rí lè fẹ́ fèsì ọ̀rọ̀ yìí, àwọn tí wọ́n máa bójú wọn jẹ́ máa pọ̀. Gbogbo tá a kàn ń ṣe yọ̀dọ̀yọ̀dọ̀ yìí, bí ìgbà tá à ń ṣeré ni o. The Nigerian Army are really doing a great job. Wọn ò sinmi lọ́sàn-án, wọn ò sinmi lóru. Ṣùgbọ́n sáwọn àgbààgbà bú yìí, ṣé wọ́n máa jẹ́ kí iṣẹ́ àwọn ọmọ ológun, ṣé wọ́n máa jẹ́ kó yọ? Wọ́n mú wọn lóríṣiríṣi. Ẹ̀yẹ tó àwọn kan sìn, àwọn informant kan ni wọ́n tún mú this same Borno. Wọ́n tún ṣe kí ni? Wọ́n tún arrest wọn. Now, ẹ mọ iye intelligence tí àwọn yẹn ti, information tí wọ́n ti share pẹ̀lú wọn. Ṣé ẹ mọ iye information tí wọ́n ti share pẹ̀lú ẹ̀yin? Ẹ wo àwọn ẹranko eléyìí náà, ẹ wo àwọn ẹranko eléyìí náà. The same Borno òun ni wọ́n ti mú wọn. Ẹ wo àwọn méjèèjì. The troop arrest two terrorist informants in Borno. Troops of the Operation Hadin Kai have arrested two individuals Suspected of acting as informant for Boko Haram ISWAP in Damboa Local Government. Ẹ̀yin ẹ̀dẹ̀ wo Damboa yẹn, ẹ wo bí wọ́n ṣe ń strike ibẹ̀ yẹn, tí wọ́n attack ibẹ̀ yẹn always, and these people are working for them. Speaking with Zagazola Makama, a counter-insurgency publication focused on the Lake Chad region. Speaking with Zagazola Makama, a counter insurgency publication focused on the Lake Chad region, a military source said the suspect, Musa Alhaji Isa, 28 years, and Akona Alhaji, 30 years, were apprehended at about 5:30 a.m. on March 23 by troop during routine operations. And these are the people working for these people. Tẹ bá rí wọn tí wọ́n lọ síbì kan, tí wọ́n attack, tí wọ́n succeed, ó lọ́wọ́ wọn ní tí kó lè ta ó tó lè wá jà kó tó lè succeed, ó lọ́wọ́ olè inú, olè lé, ó lọ́wọ́ ẹnu. Torí ẹ̀, Ààrẹ Tinubu, if truly iṣẹ́ fẹ́ really, iṣẹ́ fẹ́ really, àbá kan ń ṣeré ni, because wọ́n náà kó àwọn Amẹ́ríkà náà wọlé. Èmi ò tí ì really rí iṣẹ́ wọn. Èmi rò pé agreement tó yẹ kí Nàìjíríà ó bá wọn ṣe ni kí wọ́n kó combat wọlé. Ẹ má jà tanra wa pé à ń ṣàánú àbí à ń dẹwọ́ fáwọn ẹranko yìí, ó ti tó gẹ́. Ẹ wò ó bí wọ́n ṣe láyà, wọ́n láyà torí pé wọ́n náà fẹ́ kírun ọdún sáwọn eléyìí mọ́ Ọlọ́run. Àwọn ẹni bí tí wọ́n kàn ń forúkọ Ọlọ́run bójú yìí, they are now claiming they know God. Àwọn náà ń ṣètùnú àwẹ̀, wọ́n ń kírun. Ẹ wo gbogbo ammunition oríṣiríṣi tí wọ́n kó, bí wọ́n ṣe surround gbogbo everywhere. Now wọ́n á kú òun bẹ́ẹ̀ yẹn, wọ́n á tún lọ pààyàn. Gbogbo ẹni wọ́n gbé AK-47 síwájú àtẹni tó lead irun wọn nílùú tó lọ́ba tó níjòyè nírú eléyìí tí ń ṣẹlẹ̀. Sáwọn kan fẹ́ sọ pé àwọn ò mọ̀ ni. Àtijọ́ ẹ̀ láti ń pariwo Gumi, ó yẹ kí wọ́n gbé Gumi, ó yẹ kí wọ́n ṣe. Mélòó ni wọ́n ti gbénú wọn? Ọ̀gá ológun, ìyẹn retired defence minister náà ti sọ̀rọ̀, retired Major Christopher Musa, wípé àwọn èèyàn táwọn bá ti rí tó ń bóyá nínú sọ̀rọ̀ wọn, nínú kinní wọn, wọ́n ń support àwọn ẹranko yìí, báwọn ṣe máa treat àwọn ẹranko yìí làwọn ṣe máa treat wọn. Ẹ jẹ́ ká máa rí àwọn ìgbésẹ̀ yẹn, kó má kàn jẹ́ pé ọ̀rọ̀ lásán náà ń rí. Ẹ kó àwọn tó bá yẹ kẹ́ ẹ kó, ẹ kó àwọn tó bá yẹ kẹ́ ẹ kó. Ibi tá a bá dé yìí is enough. Wọ́n ti waste ẹ̀mí tó, wọ́n ti waste resources wa tó. Ẹ wo oríṣiríṣi tá à ń rí now, the same set of people, and they will be coming out criticizing government. Àwọn náà dẹ̀ ní problem. Àwọn ni wọ́n lọ ń bá wọn, ni wọ́n ń fún wọn ní information, àwọn ni wọ́n ń supply wọn ní àwọn arms, àwọn ni wọ́n ń supply wọn láwọn oògùn. Wọ́n sínú àná nìròyìn kan jáde wípé ìgbà táwọn ọmọ ológun lórí routine wọn tí wọ́n lọ dojúkọ àwọn ẹranko yìí, wọ́n rí ibi tí wọ́n sin àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sí, tó jẹ́ àwọn ọmọ wọn tí wọ́n ti padànù. Just ẹ wá wọlé, ṣé lè ń ṣe disgrace fún orílẹ̀-èdè Nàìjíríà fún wa, káwọn ẹranko yìí dẹ̀ dá dúró kàn náà máa dájọ́ ọba tí wọ́n ṣe. Ẹ wo Ààrẹ Tinubu, ẹ ṣe normal, ẹ jọ lórí àwọn people yìí, ẹ ṣe normal. Gbogbo àwọn ẹranko tí wọ́n kàn fàwọ̀ èèyàn bóra, tẹ́mú tán ń pera wọn lágbààgbà, tí wọ́n yìí ṣàgbà àgbà gidi, tó yẹ pé di ìbàjẹ́ ni wọ́n ti ń jẹ, ẹ lọ gbé gbogbo wọn, ẹ là wọ́n mẹ́wọ̀n. Èyí tó bá yẹ ká padànù, kí wọ́n pa, káyé lè nísinmi náà. Ẹ wọ ẹ̀yin èèyàn, ẹ já ọ̀rá bá mọ báyìí, ẹ já bá mọ báyìí. Táwọn update mi bá tó ṣe tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká tún máa mú wá fún ẹ̀yin èèyàn wa. Ẹ ṣé.